Iná ń jó, iná ń jó, iná ń jó. Onjo, onjo. Iná ń jó, iná ń jó, iná ń jó. Onjo, onjo. Ẹ wí fọ́gìrì kò sá o. Mọ́lá wí fọ́gìrì pé kò sá o. Tàǹjáde àpèrìn níwájú ọdẹ àpèyàn. Tàǹjáde àpèrìn níwájú ọdẹ àpèyàn. Rádéhùn. Alápòkà o. Rádéhùn. Alápòkà o. Ó lẹ́tí sàkó sórùlé. Ó di dandan kẹ́gbóhùn onílé. Mo ní ẹ ti sàkó sórùlé. Ó di dandan kẹ́gbóhùn onílé. Iná ti jó dórí kókó. Iná ti jó dórí kókó. Orí iná ti jó dórí kókó. Iná ti jó dórí kókó. Ẹdìyẹ ti bà lókun o. Ẹdìyẹ, ẹdìyẹ. Ara òrokùn, ara òrẹ́ ẹdìyẹ. Ẹdìyẹ, ẹdìyẹ. Ó dógún o, ó dìjà. Ó dógún o, ó dìjà. Ìlú ọ̀rá gbọ́ o. Ìlú ọ̀rá gbọ́ o. Eku òkè bí eku, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Nù nínú ẹyẹ òkè bí ẹyẹ lọ́nà ara. Èèmọ̀ mo ní èèmọ̀ rẹ̀ kójú máa rí bí gbogbo ara lóògùn ẹ̀. Mo ní kójú máa rí bí gbogbo ara lóògùn ẹ̀. Àjálù ibi ń ṣẹlẹ̀ lóríṣiríṣi. Ọmọdé ilé ń kú, àgbà ilé ń kú, ọkùnrin ilé ń kú, obìnrin ilé ń kú. Lọ́nu àwọn tí ń bẹ nílé wọn kò ní sinmi fọkàn fún wa ọkàn ẹnikẹ́ni kò ń balẹ̀ ló máa ná wa. Ẹ ṣe bí wọ́n ti ń ṣe kó lè rí bó ti ń rí. Mo ní bí ara balẹ̀ lálejò ṣe là ń bilẹ̀ léèrè. Àjálù onú àjálù, àjálù ibi àjálù, àjálù ibi lọ́tún lósì náà wọ́n máa ń wọn ná. Iye rádẹ́wù o, alápòkà. Wọ́n lẹ sàkó sórùlé, ó di dandan kẹ́ gbóhùn onílé. Ìlú òrọ́gbà o, kìràkìtà wọ́n ń sá kíjokíjo. Ìlú òrọ́gbà o, kìràkìtà wọ́n ń sá kíjokíjo. Ó dáná nù ní nánú. Rádéhùn, rádéhùn, alápòkà alápò. Rádéhùn, rádéhùn, alápòkà alápò. Ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn.
Ìyá ọba, ṣé ẹ rí i pé ọ̀rọ̀ rúrùn làwo sọ? Báwo ni awo ṣe máa sọ wípé ẹni tó ń dàlúrú mọ́ mi lórí tí ò jẹ́ rí ìlú tó, nítorí ẹ̀ṣẹ̀ bàbá mi látọjọ́ tó ti pẹ́ tó wá ń yorú ẹ̀ lára gbogbo wa báyìí, ṣebí tó lágbára wà káwọ́ ẹ̀ ni? Ṣùgbọ́n ẹni tí èèyàn bá lè mú, Elédùà ló lè mú.
Ohun tó ní fásọnù nù, iṣẹ́ ni mo jẹ́ kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà láàrin èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jọ dálẹ̀, ká túṣà, ká jọ ká gbéyẹ̀wò. Ẹnu wo mo fẹ́ fi sọ fún ìlú wípé ẹni tó ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pa ọkùnrin, tó ń pa obìnrin, tó ń pa ọmọdé, tó ń pa àgbà ni mo fẹ́ fi ṣe olórí láàfin? Kò wá ṣe olórí lásán o, olórí àkọ́kọ́ tí ọba máa fẹ́ nígbà tí ó dórí oyè. Ẹnu mo fẹ́ fi sọ.
Kábíyèsí, kábíyèsí, ọba ni yín, Ọba sì ń ba lórí ohun gbogbo. Àṣẹ tẹ́ ẹ bá pa, kò sí ẹnì kankan tó lè yí padà. Àbá tẹ́ bá dá, kò sí ẹnì kankan tó lè yí padà. Tẹ́ bá sọ wípé omidan ìlú lẹ fẹ́ fẹ́, kò sẹ́ni tó máa wojú yín. Kábíyèsí, ipò ọlá lẹ wà, bó bá dẹ̀ ṣe wù yín lẹ lè lòpọ̀ yín. Tẹ́ bá sọ wípé àwọn tí wọ́n ti wà nílé ọkọ lẹ fẹ́ yàn láya, kábíyèsí, kò sí ẹ̀dá alààyè kan tó lè bínú, kábíyèsí. Àti wípé ṣebí kìlú bá lè tùbà kó bá lè túṣẹ́ ni, ṣebí fún dáadáa ìlú kìlú bá lè nítẹ̀síwájú ni, kábíyèsí, ṣebí kí àlàáfíà bá lè wọ̀lú padà ni, kábíyèsí. Kábíyèsí, ẹ yé ṣojo o, kábíyèsí, ẹ dọ̀rọ̀ yìí o, ẹ dàárò o.
Ìyá ọba.
Kábíyèsí.
Ìyá ọba.
Kábíyèsí ló ń jẹ́ yín.
Ìyá ọba. Àwọn ọ̀rọ̀ kan wà táwọn ìlú máa ń pè sọ́ba tó máa ń fi ń ti ọba ṣubú wípé ṣẹbọ bá ba lórí ohun gbogbo. Ìwà tó bá bá fi irú ẹ̀ wù tí ò bá wá tẹ́ aráàlú lọ́rùn ńkọ́? Ẹ kódà kódà.
Kábíyèsí, kò sí nǹkan kan, jẹ́ àmẹ́mú, sí nǹkan kan, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kábíyèsí o.
Ọmọ Kẹ́hìndé, ó kú tọ́jú ìyá wa, ọmọ akúkú tọ́jú wọn náà.
Kí ni mo ń ṣe ọ́ ná? Ṣé gbogbo ohun tá a bá ń sọ ló mọ̀ dá sí ni? Ẹ pẹ̀lẹ́ ìyá wa, ẹ gbà. Tẹ́ bá imú tán, tí bá fi dìwò yí ọ̀la, ara yín ò ti le. Ẹ kàn fẹ̀gbẹ́ lélẹ̀. Ẹ mú, ẹ mú, ẹ mú sí, ẹ mú sí.
Àìsàn tí wọ́n ńlá náà ni ó wà ńlá ni.
Tó bá ẹ pẹ̀lẹ́. Ẹ nígbà tó jẹ́ pé àwa nìkan náà lè tọ́jú, ẹ ò tọ́jú ara yín.
Ẹ tó wọn lé Elédùà náà ní tọ́jú gbogbo wa. Dákun jẹ́.
Ká wá má parọ́ o, ká má parọ́, ká bàbára wa sì tọrọ. Òun yóò sọ fún wa pé ibi tá à ń lọ ó jìnnà tó báyìí. Níbi lórí láti ń ṣẹ̀sìn lágbàlá, nǹkan tèmi ò nífẹ̀ẹ́ sí rèé o, kọ́mọ èèyàn máa ṣiṣẹ́ ọmọ ẹranko.
Bílédà.
Olúwa mi.
Kọ́mọ èèyàn máa ṣiṣẹ́ ọmọ ẹranko. Kò yé mi láyé mi.
Ẹ ṣeun olúwa mi. Nígbà tẹ̀sìn bẹ́ẹ̀ nú àgbàlá, iṣẹ́ tó yẹ káwọn èsìn ọmọ ṣe ń làwọn ọmọ èèyàn ń ṣe ìyá bẹ́ẹ̀ rí pé wà là ń fẹsẹ̀ rìn látòórọ̀ yìí.
Ẹ̀yin lẹ́fà fún Bílédà, tẹ́ ẹ̀ jẹ́ kẹ́rú ọmọ ara rẹ̀ lẹ́rú, tẹ́ ẹ̀ sì jẹ́ kí wọ́fà ọmọ ara rẹ̀ ní wọ́fà.
N tí mo wíìrì ìjọ tẹ́ mú ńlá lẹ́nu dé o pé àwọn ọmọ elédèkéde àtọ̀hún wáyé pé kó yẹ kẹ́ ẹ mọ̀ gbà wọ́n láàyè láàfin lọ́dà àdá tí wọ́n máa dánwò lù wọ́n tó ti gbé dáhùn.
Ẹ gbẹnu lọ. Ẹ wo, kò sí ṣòro, ààbò abá lọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Ẹ wá, ẹ wá, ẹ wo abẹ́ igi ọ̀pẹ tó wà lọ́kàn.
Ṣé èsè ọ̀pẹ àgógó tó ga gogoro?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin méjèèjì ẹ lọ rèé dúró dè mí lábẹ́ tí màá fi lọ bí tí mo fẹ́ lọ, tí màá fi padà, ẹ gbọ́dọ̀ kúrò ńbẹ̀.
Ìyá wa, ọgbọ́n mọ̀.
Wọn náà gbóòórùn.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ní kánmọ́kánmọ́ lọ rèé kojú ń tọ̀hún, kó bí léèrè kí ní fẹ́, kí ló wá wáyìn, ń bọ̀ tí ń bọ̀, bó bá gbójú agan sí ọ kó dojú ìjà kọ́.
Mo dé tán ìyá wa.
Ọ̀kàrẹ̀ àlọ́bọ̀ àlọ́bọ̀, ta ló lè jẹ́?
Adékànbí, ṣé o fẹ́ wá gbéná wojú kìnìún olólàjù?
Ọmọ méjì, iná wo ojú kìnìún olólàájú bíi ti báwo? Ẹ̀bẹ̀ mo wá bẹ́ẹ̀. Nítorí gbogbo àwọn aráàlú mi mo ṣe wá bẹ̀bẹ̀. Ìyà tó ń jẹ́ ti pọ̀ ju, bàbá làwa ló jèso àjàrà. Àwọn ọmọ wọn là ń mú kíkan. Ìyà yìí ti pọ̀ ju, ẹ̀bẹ̀ mo wá bẹ̀ kẹ́ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Adékànbí, tádìyẹ bá dà mí lóògùn, ń fọ́ lẹ́yìn. Kódà ìyìn tún ní fọ́ lẹ́yìn nìkan, ń padìyẹ náà. Wọ́n bí bàbá rẹ ló ṣẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní máa jẹ ìyà náà.
Ọmọ méjì, jèbùrẹ́, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀. Nígbà tí mo mọ̀ wípé ìwà burúkú ni bàbá mi wù, lèmi náà ti dẹ́kun ìwà bàjẹ́. Ẹ jọ wò ó, ṣé o rí ọkùn ọrùn tó rí yẹn?
Kò yẹ díẹ̀, ó tún wá yẹ díẹ̀. Ẹni tó fi sí lọ́rùn tó ń fà ni ò yẹ. Ibi tí ìwà àti kejì ẹ̀ ń gbé yìí kò yẹ yín. Inú ìlú wa, ẹ pàápàá lágbàlá mi, láàfin mi ló yẹ yín. Pàápàá ìwọ, kémi àti ẹ ká máa ṣe lọ́kọ láya, kó o ṣe olórí mi. Fó olórí mi, àṣẹ tó o bá pa báyìí ni màá tẹ̀lé, tí ò sì sí bàbá láìní tó lè yí padà. Ṣàánú mi.
Adékànbí. Lọ́kọláya.
Lọ́kọ láya. Àbí kò wọ́ kó o ṣe aya mi?
Ní ìwọ Adékànbí, ṣé pọ́ lé bẹ̀bẹ̀? Ọ̀tún á bẹ̀bẹ̀ ọ̀hún, ọ̀tún wá ń kẹnu ọ̀fẹ́ sọ́mọ mi. Mo kúkú jẹ́rìí ọmọ tí mo ní. Ní ìwọ, kò sí tí ó fi ọ́ ṣe. Mo jẹ́rìí rẹ̀. Àlọ́ ń tiẹ̀, àbọ̀ ń tèmi.
Ẹdìyẹ ti bà lókun wo.
Ìyá wa, ṣẹ́yìn ò rí wípé àwọn ará ìlú Ayédọjà ó ti ń mọ́ lára?
Ọ̀gá rẹ̀, èmi náà rí bẹ́ẹ̀. Ẹ̀yin mo kúríkí, ẹ̀yin lẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé ìyá wa.
Mọ́kànlélẹ́.
Ìyá wa.
Mo ń retí kọ́ fún un lábọ̀ òde tó o jáde nírọ̀lẹ́ yìí. Wọ́n ní tí wà àtàdé kan bí jọ sọ.
Ìyá wa, ibẹ̀yìn àgbà náà lẹ ní pé bálẹ́bálẹ́ àáfọ̀ máa yọ̀ fáyọ̀ ni.
Bẹ́ẹ̀ wọ́n wí.
Èmi sì tún wò pé kí àgbo tẹ mu nírọ̀lẹ́ ọ̀hún kó lè ṣiṣẹ́ dáadáa. Èmi bá ní kẹ́ lọ sùn, tó bá dọ̀la àmọ́ sùn lóko.
Kí lọ rèé sùn?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Mọ́kẹ́hìndé, mo fi mọ̀ ní mo máa jẹ. Níbí mi tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ náà rèé, ó sì rí pé lọ rèé sùn torí pé mo máa gbọ́. Tí ẹ̀ yan létí mi.
Ìyá wa, ẹ lọ rèé sùn. Ó dàárọ̀. Ọmọ èké ń ṣe ọ́.
Kéré o, kéré o, lónílé lálejò, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà, kábíyèsí ìlú wa yìí, ọba láyélúwà Adékànbí ti ìlú Ayédọjà, ó ní kí n wí fún gbogbo aráàlú wípé bí òṣùpá yóò bá fi tẹnubẹ́po wípé kábíyèsí yóò gbé ìyàwó wọ ààfin. Ẹ má wàá ní wọn ò wí fún yín o wípé ẹ ò gbọ́ o, kẹ má nígbà tẹ ẹ sọdún oko lẹ́wà, eléyìí kárí ilé ó kárí oko. Mo wí ire àbí wọn ò wí ire o? Mo wí ire. Kéré o.
Àsòótọ́ lòwe àwọn àgbà, kó wọ ẹrú kó kú, bó wíwọ̀ fàkónù, bí kábíyèsí bá ti jíire àbùsẹ̀bùsẹ̀.
Ṣebí wọn wà ní àwa tá a kọ̀ tá a kú òòlù ńkọ́, ṣé dandan ni ká kú sí ìlú ni?
Ẹ̀yin ará mi, bí wọ́n nílé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Bí n ti dàgbà tó yìí, ìlú wa níhàyín wọ́n forí mi sọlẹ̀ sí. Ẹnì kó máa dún mọ́ òun mọ́ mi. Ẹ wò ń tèmi, èmi ò níbì kankan rè o. Ìlú yìí wọ́n forí mi sọlẹ̀ sí. Kò sí sí tẹ́nì kó sì ń lè lọ fẹ́nì kankan. Ṣọ́ ti yé eyín, ẹ jẹ́ àmọ́ bá ṣe wa lọ.
Ìyá, èyí tó tiẹ̀ jọ mí lójú jù, ṣé mọ̀ pé ìlú kò kàn mí ní kábíyèsí ń lù káàkiri? Ariwo kí lẹnìkan ó ṣe, Ní mú mẹ́nu kàtìkàtì, ṣé àsìkò tá a wà yìí ló yẹ kó lóun ó gbéyàwó wọlé? Ah, mo sá mọ̀ pé Lédùá ó fún wa ṣe. Ẹ dákun, ẹ má jẹ́ àwọn àkókò wa ṣòfò, ẹ jẹ́ àmọ́ ṣiṣẹ́ tá à ń ṣe.
Iná ti jó dórí kókó.
Rádéhùn.
Kábíyèsí.
Arẹwà obìnrin. Èmi ò máa mọ̀ pé Èdùà òkè parí ẹwà tó pọ̀ báyìí sọ lára o.
Ẹ ṣeun kábíyèsí.
Ó rẹwà ó pọ̀ jù.
Ẹ ṣeun kábíyèsí.
Òòṣà òkè á fún wa lọ́kùnrin àbíró.
Àṣẹ kábíyèsí.
Obìnrin àbíyè.
Àṣẹ.
Àwa bá wa fọ̀balẹ̀ ẹ̀ á bí bìtìbìtì ẹ̀. Ẹ̀ka tó wá bẹ̀rẹ̀ eré adùnmádẹ́ẹ̀kẹ́ yálùmọ́ yálùmọ́.
Kábíyèsí.
Ìyá ọba, mo ríṣẹ́ ìyá ọba, jẹ́ n sáré yọjú sí wọn pa. Àmọ́ ṣáá kí n tó padà dé, kó o ti wà bílédùn àti dà o.
Ah, kábíyèsí. Ó ti yé mi.
Ó ti yé ọ.
Ó ti yé mi báwọn.
Táyélolú, Táyélolú, níjọ́kíjọ́ tó o bá tún já wọnú ààfin yìí ni kò filẹ̀ sásọ bóra ni.
Ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ẹyinjú Elédùmarè, ọmọ Kẹ́hìndé, ọ̀rọ̀ yóò máa yé mi mọ́. Ọmọ Kẹ́hìndé, jọ báwo ni ó ṣe tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi débi? Ọmọ Kẹ́hìndé, àbò ti gbàgbé ni. Ọmọ Kẹ́hìndé, ṣé o ti gbàgbé orísun ẹni? Àbò rántí nǹkan tó ṣe fún wa mọ́ ni? Ò rántí oró tó dá wa? Ò rántí ìwà ìkà tó wù sí wa? Ọmọ Kẹ́hìndé, ó ti gbàgbé pé àwọn ọlọ́pàá àwọn òbí wa ló tún pẹ̀gbọ́n wa.
Nígbà náà wà ńkọ́? Dá mi lóhùn. Nígbà náà wà ńkọ́? Níwọ̀n ìgbà tí wọ́n ti túbá, tí wọ́n sì ti bẹ̀ wá, dákun, kí ló tún fẹ́? Ẹ wọ́n ní ìṣẹ̀mí kí n ṣe tèmi padà, òun ni ò kì í jẹ́ kíjà tán.
Ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ó sì bẹ̀rù ọjọ́ tó máa kó wọn nìkan tí ò ní séèyàn kankan ń bẹ̀. Wọ́n ti túbá, wọ́n ti túbá. Ká gbàgbé gbogbo nǹkan tó ṣe fún wa, gbogbo ìwà ká tó wù tá ká gbàgbé rẹ̀. Ó ti yọ̀ǹda wọn.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Ọmọ Kẹ́hìndé, ó dà bẹ́ẹ̀. Wo, tí wọ́n bá ṣetán àti gbàgbé, èmi ò ṣetán o. Torí tó bá bí mi pé ta nìkà, máa jẹ́ kó mọ̀ yìí pé èmi gógó nìkà. Wọ́n bí mi sáàgọ́ kà, wọ́n fomi ìkà wẹ̀ mí, mo dàgbà sínú ìkà, mo wá di ìkà fúnra mi gógó. Ọmọ Kẹ́hìndé, máa ṣe mẹ́wàá.
Àkọ́rí kọ̀dà rẹ̀, àwọn bá wù ọ́ ní kọ̀dà.
Wọ́n di mẹ́wàá.
Mọ́rádéhùn.
Kábíyèsí.
Olórí ọba Adékànbí. Ah, ọmọ ọlá, ṣó o rí i pé ilé ọlá dáa? Ṣó o rí i pé ilé ọlá dùn? Ẹ òwe tí mo máa ń pa lójoojúmọ́ fún ẹ ni màá tún pa fún ẹ, wípé okùn ọrùn yẹdìyẹ, ó sì wá yẹdìyẹ o, àmọ́ ẹni tó mú dání ni ò yẹ. Tó dífá fún pé àgbàlá tó wà yìí, tó ti ń ṣọlá, tó ti ń gbáyùn, ṣé kò dáa ju bí tẹ́ ẹ wà lọ?
Kábíyèsí, ó dáa.
Ó dáa. Ìdí wá rèé tó o fi gbọ́dọ̀ bá mi bá kejì ẹ sọ̀rọ̀, bá mi bẹ́ẹ̀ Kó dáwọ́ ogun dúró, ká dáwọ́ ọ̀tẹ̀ dúró, àti gbà àti mọ̀ báwa la ṣẹ̀yìn, a sì gbọ́dọ̀ ṣàtúnṣe. Tó bá sọ pé òun fẹ́ àgbàlá tó jù báyìí lọ, ó di dandan ká kọ́ fún un. Kí gbogbo ẹ̀ máa dùn, kó máa dùn Yorùbá láfẹ́. Bá kejì ẹ sọ̀rọ̀ kí dùnú dé, kí rẹ̀pọ̀ wà láàrin àwa àti wọn. Bá mi bá sọ̀rọ̀ kí ló máa dùn yùgbà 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 yùgbà, ká máa kọ́ ọmọ lùbọ̀. Tó bá rọmọge nílùú yìí tó fẹ́ lọ́wọ́ sí, tó fẹ́ fẹ́, máa fẹ́ fún ó di dandan.
Kábíyèsí, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú 2. Ayọ̀ mi kò lè rí nítorí ibi tí èmi bá dé ń bá wà, ó ti dèwọ̀ fún mi.
Rádéhùn aya mi.
Kábíyèsí.
Olórí, ṣé ò sí, ṣé ò gbàgbé kankan ni?
Kábíyèsí, kò sí. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ tún wá pẹ́ ju gbogbo àwọn baba ńlá baba yín lọ lórí ìtẹ́.
Àṣẹ.
Kábíyèsí, mo wá ń fi àsìkò yìí mo dá yín lójú wípé níwọ̀n ìgbà tí èmi Rádéhùn ti di olórí láàfin, kò tún sóhun tó ń jẹ́ ogun mọ́, kò sí ohun tó ń jẹ́ ìjà mọ́ nínú ìlú. Gbogbo rẹ̀ ti di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ, kábíyèsí.
Rádéhùn, tó o bá lè mú lè rí ẹ̀ṣẹ̀, ohunkóhun tó bá béèrè ó di ṣíṣe. Bá mi bá kejì ẹ sọ̀rọ̀, ọmọkọ́mọ tó bá wù ú nù lù yìí kó náwó sí, bó jẹ́ kan, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta, ó di tiẹ̀. Máa dúpẹ́ dúpẹ́ tó bá lè mú lè rí ẹ̀ṣẹ̀. Ó ṣe.
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀.
Mo ti fọkàn balẹ̀.
Rádéhùn ti dolórí.
Béèyàn bá wà tó bá ní kó jó lóòótọ́ sólówó, èrè bẹ́ńbẹ́, èmi ló sì ń bá wí. Èmi tí mo gbẹ tẹ́lẹ̀ bí ẹran inú ayanran, tí mo wá rí gbẹ̀lùgbẹ̀lù bí ẹ̀fọ́ etídò.
Àdìó, ẹ eré bàbá rọmọba àmọ́ rí dàsákì ni.
Èmi rè.
Béwé bá sì pẹ́ lára ọṣẹ, ó di dandan kó dọṣẹ. Ewé rẹ ti pẹ́ lágbàlá mi, ó ti di dandan kó dọṣẹ.
Olúwa mi.
Sórí bẹ́ẹ̀ mi bá sà ti ń lọ wájú, bí mò ń lọ sẹ́yìn, bí mò ń ṣe tó dáa, tí mo sì ń ṣe ìtókù díẹ̀ káàtó, kí n sáà mọ ti réyàn mọ kí n lẹ́yìn pé ó yá mọ jó lọ, mò ń wẹ̀yìn rẹ. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀, àbùṣebùṣe. Ọ gbádùn mi bí èèrà ti ń gbádùn rèké. Kó o lè mọ̀ pé asọ̀rọ̀ sẹ́ni mi tí mi ń sọ̀rọ̀ dànù. Bá a bá ti délé, bá a bá ti dágbà láàmì, ẹrú tí mo ń wà ní kápá owó mi, bó bá ti délé lọ́rẹ̀ẹ́ bá ní mo ní kó fún ọ ní di owó méjì tí wọ́n sì bí bàbá lákù bàbá rẹ̀ dá kó yí ọ lóhùn dànù.
Olúwa mi, ń gara sáwọn ẹ̀ṣọ́ tó kù, ń gara.
Amẹ́ríkà, Amẹ́ríkà. Yóò dáa fún ọ, arẹwà mi, ọmọ bólódì òkú títa bá bá rẹ̀ ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Ọba díẹ̀ kú àtàlà náà, ìran bàbá ta ní bá òbí náà yẹkẹyẹ. Mọ̀ ọ̀rọ̀ sí mi lọ́rùn, mọ̀ ọ̀rọ̀ sí mi lọ́rùn, wọn bá wù ọ́ kó o mọ̀ sí ohun tó o bá tẹ̀, ó di àtẹ̀gbẹ́nù lù yìí.
Ẹ má bínú pé mo pẹ́, ó bá ń délé náà ni.
Bó bá tiẹ̀ pé ara ló fi dá obìnrin mi ní ọ́. Ó rí pé mi àtàdé ó mọ̀ mọ̀ ní ká dúró sí àyín ni. O gbọ́ bí igá rẹ̀ ṣe rò ní. Mo mọ̀ mọ̀ ní ká dúró bí ká mọ̀ gbóòórùn bí igá rẹ̀ ṣe rò ní. Nígbà tó wà lọ́dọ̀ ìyá mi rẹ̀, ṣé bí igá rẹ̀ ṣe mọ̀ ń rún rèé? Mọ̀ fẹ́ láti lọ́rùn.
Olówó orí mi, ẹni bí ọkọ mi. Olówó láyé mọ̀.
Ọkùnrin mẹ́ta ló ké sí.
Bọ̀rọ̀ kíní ìlú.
Èmi náà nù. Wo bí, wo bí, yí ọlá lù mí la. Yí ọlá lù bó bá ṣe wọ ni wọ́n ṣe mọ̀ sí.
Yéé! Yéé! Ẹ gbà mí o! Olúwa, ẹ gbà mí o!
Olúwa mi o!
Yéé! Yéé! Ẹ gbà mí o!
Yéé! Ẹgbẹ́ mi dákẹ́. Wo olórí burúkú wo ọmọ ìyálóde. Bá mi sọ fún ìyá rẹ̀ wípé kó kìlọ̀ fún ọba Adékànbí pé yóò kàn jọ̀gbọ̀n. Wọ́n pa gbogbo yín kọ̀ọ̀kan ni. Wọ́n mi gbà.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Olórí burúkú wọ.
Olórí ọ̀dọ́ oníjẹkújẹ ó ṣara gírí mọ̀. Orí tí jẹkújẹ bẹ́ẹ̀ dé, ó wá ń ṣe dànsákì, ó ń ṣe dànsákì fọmọ ẹrú. Wọ́n sọ fún àwọn ọ̀dọ́ ìlú Ayédọjà pé bọ́ bá mọ̀ bára wọn kọ́ wábi gbà, torí ẹni tí ń bá ká mọ́nú ìlú Ayédọjà, pípa ni wọ́n pa, wọ́n sì pa jẹ́ńjẹ́ bí ẹ sọ bí ẹ sọ ṣé ṣé táyé bọ̀rọ̀ kìíní bọ̀rọ̀ kìíní, bó o bá táyé wá ó tù ú.
Àdìó.
Bàbá.
Èmi ló dé.
Wọ́n ti pa láàánú mi. Olówó láyé mọ̀.
Olówó láyé mọ̀. Kí la wàá ṣe báyìí? Kí la wàá ṣe báyìí?
Ìyá mi, ìyá mi.
Àjọkẹ́.
Ìyá mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún?
Ìyá mi, ẹ wò.
Kí ló ṣẹlẹ̀?
Èmi àtọkọ mi là ń bọ̀ lọ́nà oko, àwọn ìbejì ọ̀rọ̀ tí ń pa kúkúrú tí ń pa kí wọ́n ti pọ́kọ̀ mi. Ìyá mi, ìyá mi.
Wọ́n pọmọ ọlọ́mọ, wọ́n pọmọ ọlọ́mọ.
Ìyá mi. Ìyá mi ò ní gbà o, ò ní gbà o.
Ò ní gbà kí ni? Àjọkẹ́, ò ní gbà kí ni? Kí ló ò ní gbà? Sórí bí wọ́n ṣe pákọ̀dùn mọ́ mi nù tó rà bí amọ̀ lèmi náà. Abọ́butu kan ìsì ìdọ́butu lóró ìgbèrò kó kú láéláé torí ìgbàdúrà kí wọ́n gan tó jẹ́ tèmi ó kú. Àmọ́ ṣọ́ọ̀gbò tọrọ bọ́n ṣe yìnbọn mọ́ òun, ebe ẹjọ́ ń lọ ni, tó bá jẹ́ wọ́n nìbọn bá ẹni ta lọ fẹ́ kí n jẹ́. Elédùà wá ṣàánú mi, ọba mi sọ ọdẹ láyọ̀ àtàlàáfíà, òkúkú ìyá òbógun lọ, ọwọ́ náà ò ní gbà. Dákun ọkọ mi, àgbà ni àgbà náà ni ká gbà fẹlẹ́dùà ni o.
Ìyá mi, wọn ò ní gbà o. Ṣé mo tọdún tí ti ń wá ọkọ? Mo tún wá jọjà rẹ yọkọ, wọ́n tún pa á. Ìyá mi, mi ò gbà.
Àgbà ni sórí Elédùà tó ṣèyún fún ó ṣe mí. Wo ẹni tí ọba tó ní náà ti ń sọ̀nà de ni ajẹ́kùnyà ni ọjẹ́ o. Ìwọ náà mọrú tún táwọn ìbejì ọ̀rọ̀ ń pa láàrin ìlú, kò sẹ́ni ó lè rèé kún ọ lójú o. Ọmọ mọ̀ pé wọn lẹ́nìkan alákàn lòun ò lórí ẹni ó lórí lórí ń ta. Ṣàánú mi o. Ọkọ mi.
Ìyá mi, sọ́kọ mi ti wá lọ bá òun ni.
Lọ́kọ̀ lọ́bì kan ọ̀dà ṣàjókòó jókòó sórí ọmọ tèmi ń sọ fún ọ. Ṣebí ká wá nǹkan ṣe sí ni lórí ọ̀rọ̀ rẹ̀, fọkàn ara rẹ̀ balẹ̀, wọ́n wá nǹkan ṣe sí. Àní wọ́n wá nǹkan ṣe sí, ó ṣe nǹkan kan o. Sọgbọ́n ìbọn wá nǹkan ṣe sí o. Ọ̀yá nsọ́nù ilé rẹ̀ jẹ nsọ́nù ilé. Ìwà nǹkan ṣe sí. Ẹni tó kò bá lókun wá kí n wá nǹkan ṣe sí, kẹ́mi òré ìfẹ́ mi tèmi tàfàlà. Èmi tí wọ́n látàrí lónìí rèé mọ́ wá nǹkan ṣe sí kó láàrin òré kúkú yà.
Kábíyèsí. Kábíyèsí, ẹ ò sùn ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Oorun kẹ̀. Irú oorun wo ló fẹ́ kí n máa sùn nígbà táwọn tí mo jọba lé lórí òróoru sùn? Wọn ò lè fẹ̀dọ̀ lórí òróǹro. Wọ́n ti sùn lálẹ́ yìí. Nínú hílà ìlú náà wà, wọn ò mọ̀ bóyá àwọn ò jí sáyé lọ́la. Kò ṣe nǹkan tó bójú mu.
Kábíyèsí, kábíyèsí.
Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ ohun. Ṣé bí táyé rẹ ṣe ń pa kúkúrú tó ń pa gígùn tó ń pa ọmọdé tó ń ràgbà lọ́rùn àrèmábọ̀, ṣé ó dáa? Ṣó bójú mu? Mi ìfẹ́ lérò pé Kọ́hìndé alágbára tí mo fẹ́ tó wá dolórí mi ni mò ń bá sọ̀rọ̀. Má ṣe a ṣé ìwà tí táyé ń wù yìí ṣó dáa? Ó dáa. Kí ni nǹkan tó fẹ́ káràlú kó máa sọ àtàbí ojú wo báyìí ló fẹ́ kí gbogbo aráàlú máa fi wọ̀ nígbà tá a wà ní ìṣòro?
Tó yẹ wá tì, ṣé kò tán? Àbí irú ọ̀rọ̀ wo ló fẹ́ kán máa sọ lẹ́yìn mi kó tó di pé wọ́n sọ lójú mi pé ó jọba tán, kò agbára ẹ̀ ò kálù? Irú ọ̀rọ̀ yìí kò gbé sọ́tún, kò gbé sósì, finá jóra ẹ wò kí wọ́n náà rò ó dà. Nígbà tí táyé ẹ bá pa gbogbo aráàlú tán, ta ló kù tí ń jọba lé lórí? Ta ló kù?
Kábíyèsí, ṣé ibi tẹ́ ò sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo mọ tí ń ṣèṣìn, ẹ fọkàn balẹ̀. Kábíyèsí, mo ní kẹ́ ẹ fọkàn balẹ̀, ń wá nǹkan ṣe sí i. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi ti gbọ́, ṣùgbọ́n mo ti gbọ́ kí n fọkànbalẹ̀ yìí náà ti tó ẹ̀mẹ́ta látẹnu rẹ̀ tó sì wá kankan ṣe.
Kábíyèsí, kábíyèsí, èmi ni mo sọ bẹ́ẹ̀ sí, ẹ fọkàn balẹ̀, ń wá nǹkan ṣe sí i. Ẹ já sùn.
Kí n fọkànbalẹ̀, kí n fọkànbalẹ̀, ó wá nǹkan ṣe sí. Ẹ bí ìṣùwà báyìí náà, ní àwọn nǹkan míì tí mo tún fẹ́ rò.
Kábíyèsí. Ìyá wa, èmi ò mọ̀dí tí ẹ ò fi fẹ́ padà sí àárín ìlú. Èmi lè bá yín bá kábíyèsí sọ̀rọ̀ kó máa yín kọ́lé sí àárín ìlú tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ gbé láàfin.
Ọmọ Kẹ́hìndé.
Ìyá wa.
Kémi ó padà sáàárín ìlú.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ sí ní tèmi fẹ́ fi yàn sí. Bẹ́ẹ̀ ni. Ó rí inú igbó ní àyìn tí mò ń gbé. Ó ti tẹ́ ń lọ́rùn, ó ti bá ń lára mu. Mo yọ̀ǹda o, kò sí tí mo fẹ́ ṣe láàrin ìlú mọ́. Àti pé Kẹ́hìndé.
Ìyá wa.
Èmi mọ̀ pé kì í ṣe torí tèmi ló ṣe wá àyìn lónìí o. Àbí mo purọ́?
Ìyá wa, ẹ ò purọ́. Torí ọ̀rọ̀ Táyélolú ni. Ìyá wa, ẹ bá mi bá Táyélolú sọ̀rọ̀. Kó sinmi ìjọ̀gbọ̀n, kó jogun omi, kó fìlú Ayédọjà lẹ̀. Ìyá wa, ẹ bá mi bá Táyé sọ̀rọ̀.
Kémi ò bá Táyélolú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kó jogun omi, kó fi ìlú Ayédọjà lọ́rùn lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àmọ́ Kẹ́hìndé, ó wá yìí ó mọ̀ pé n ò lè ṣe é ṣe. N ò lè bá Táyélolú sọ̀rọ̀. Torí pé láti ìgbà tí wọ́n ti dalẹ̀ wa ní àyìn, lèmi ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀yin méjèèjì. N ò lọ́rọ̀ kankan bá Táyélolú sọ o.
Ìyá wa, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ọmọ ojú ọ̀rọ̀ yá rí tó ń jẹ́pọ̀ sáyà ń ṣe bíbá? Ṣọ́mọ ni wọ́ yìí? Sórí rẹ burú ni? Ọ mọ bí ó wà ní èdè díẹ̀ débi ni.
Táyélolú, orí rẹ ló burú.
Ká dà fún ọ.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ báwọn.
Ọmọ ta ni ọ́?
Èmi ló jẹ́wọ́ lọ́pọ̀ ọ̀kà, ó fẹ́ kú. Táyélolú, ṣọ́ra rẹ. Ṣọ́ra rẹ gidigidi kó má bàa rúgí oyin.
Wọ́n á rúgí oyin. Ojú ẹsìn yẹn tó ṣoṣe tó fẹ́ rọ̀, ó rí pé orí rẹ burú. Ó rí pé ó dàyè níwọ̀, ó rí pé ó ń ṣe èèyàn. Èèyàn játijàti, èèyàn rédèrèdè ní ẹ́. Ayé kú ọ̀, ó sì wọ́n bí wá ẹrù ọba ọ́. Ṣé o mọ̀ pé bíbá ẹ̀ ti dèwọ̀ fún ọ ni? Bínú bá bí mi, máa ní kí jì rí ẹ dànù. Bínú bá bí mi, máa ní kí àrá sọ pa ẹ́. Bínú bá bí mi, máa ní kó dẹni àná tí wọ́n ní rántí mọ́ nínú ìwé ìtàn.
Táyélolú. Àní kò lè jà tọwọ́ ẹ̀ lẹ̀, ó dálẹ̀. Àní kò sáré, kò sáré. Táyélolú, kí ló tún fẹ́?
Mo fẹ́ mẹ́wàá. Mo fẹ́ gbèsò yàrá Adékànbí tí bàbá rẹ̀ tó pa àwọn òbí mi, tó pa ẹ̀gbọ́n mi. Mo fẹ́ gbẹ̀san. Wọ́n sì gbẹ̀san.
Táyélolú, mo kí ọ nílọ.
Kí ni o tó ṣe?
Táyélolú, mo kí ọ nílọ. Ṣọ́ra rẹ gidi. Ṣọ́ra rẹ gidi gan-an ní kó má bàa rojú pípọ́n mi.
Kò ní dà fún ọ.
Kò sì ní dà fún ọ.
Ẹni tó.
Ó sẹ́yìn méjèèjì. Nǹkan amú yín ni. Níwájú mi. Náà lẹ́sìn à ń pariwo báyìí. Ẹ má
Ẹnu bí mi jù o, bínú bá ẹ bí mi jù. Ẹ má dejò. Bàbá ìrà wòrà ṣé mo ti wá ní ẹ̀ẹ́dẹ́jọ ni ẹ yíra padà gbé. Ẹ ṣọ́ra yín o, ẹ̀yin méjèèjì ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ ìfira mi hàn yín tán o, ààbò lẹ́mọ̀ mi o. Wo ọmọ Kẹ́hìndé, oorun rẹ tẹ̀ tí mú mi, ó yá ìwọ ọmọ rẹ lẹ́yìn. Ọ̀dàlẹ̀.
Mo ní kojú máa rí bí gbogbo ara lóògùn wa. Àjálù ibi ń ṣẹlẹ̀ lóríṣiríṣi. Ọmọdé.
Ẹ bá mi, àwọn ìbejì tẹ́yìn ọ̀rẹ́ pé wàá rí.
Mo rí wọn. Ẹ̀yin ìbejì, ẹ̀ka ẹ̀ yóò dáa fún yín o. Ẹ mọ̀ mọ́ sí, ọkàn yín ó balẹ̀.
Ẹ bá mi, àwọn ìbejì nìkan lẹ ń ṣàdúrà fún, èmi ò sí ń bí ni.
Ó dáa, yóò dáa fún wọn náà.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Bí tọ̀dọ̀ rẹ ti rí nu, àmọ́ òun èdè ibi tí mò ń lọ. Ìwọ sá mọ̀ mọ́ra.
Ẹ ṣáà mọ́ gbàgbé pé èmi náà wà níbí.
Mọ̀mọ́ mọ̀mọ́. Ẹ̀yin ìbejì. Àkíyèsí ńlá kan ni mo fẹ́ pè yín sí. Torọ́ ọmọ tí ó bá gbọ́n á gbọ́n sínú ilé, èyí tí ó bá gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà. Inú ilé sì lẹ́yìn gbọ́dọ̀ gbọ́n sí. Ẹ rí i pé ìkòkò kan wà tá a rè é bò mọ́lẹ̀ lánàá. Àkóbì sínú rẹ̀ bẹ́ẹ̀ bá rántí. A kó ọbẹ̀ síbẹ̀, àtàrí ni mò ń perí wọn. A kó ogbó pẹ̀lú àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlá kó bìbà síbẹ̀. Àwa rè é bò mọ́lẹ̀, àmọ́ di rẹ̀ ò yé yín. Àìbá àmọ́ èèyàn lè ronú pé òun ó gbà báyìí tó bá dòrọ̀ ọ̀la. Elédùà lè sọ pé bẹ́ẹ̀ kọ́, ó ní báyìí léèyàn ń rìn. Ń tààrẹ bò mọ́lẹ̀ tẹ̀ ń wò ó, agbára wọn ń pè bẹ́ẹ̀. Ẹ sámọ bàbá tẹ́ ẹ ní. Ó lógbè ní mí, ó lógbè tó gbóhùn, ó gbọ́ràn, ó tún gbófèé. Ilé ogbóhùn wọn ti bí mi. Ọ̀pá ló wò mí dàgbà. Béèyàn bá lóhùn ó mú mi lápá ọ̀pá ọ̀pá, èèyàn tó bá mú mi lẹ́sẹ̀ ìrókò àkódànù. Mo ti sáré nú igbó ayíwẹ́rẹ́, gbogbo ibi igbó ayíwẹ́rẹ́ mo ti kú tán.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ bàbá.
Mo rìn gbẹ̀gẹ̀ lọ́nà gbẹ̀gẹ̀, ìrìn àtàtà mo bá bọ̀ bẹ̀. Ooo, ẹ̀rín mi ń jágìn. Agbára kan mo fẹ́ fi lé yín lọ́wọ́ lónìí tí mo sì fẹ́ kẹ́ ẹ dì mọ́. Ẹ rí, ńjọ́ tílẹ̀ bá po fírí, ńjọ́ tílẹ̀ ń dóyìí, nígbà tó gun bá dé, tí nǹkan bá le. Sẹ́ǹgbóhùn ẹ̀yin méjèèjì ẹ tẹ̀ lóhùn, ẹ̀yin ìbejì mọ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀ńtọ́ bá kọ́ débi tá a bo ìkòkò mọ́nú yín tó wú jáde tó sì lámọ́lẹ̀ pa, ó da lágbára nu. Tẹ́nìkan bá sọ pé òun ó fi dára kan lábẹ́ òrùn tá a wà yìí, ilẹ̀ ni ó mu. Kí ni mo ní ó mu? Ilẹ̀ ó mu. Torí onítọ̀hún ti dàgbára. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá jí ìta gbangba lẹ́bẹ̀wé ajílékege, ọ̀pọ̀lọpọ̀ igi ló ti gbára rẹ̀ kọjá nígbà tí wọ́n déwájú wọn ṣubú. Ajílékege tó ń bá wọn náà ní rẹ́kúrẹ́kú onífà kó kọjá ẹnu ọ̀nà, onítọ̀hún ò ní kọjá bẹ̀ títí tí kú ó fi mú un.
Ẹ dákun bá mi.
Ooo.
Bá mi. Ẹ dákun. Ẹ mọ̀ dẹ̀ díẹ̀.
Báyọ̀ndé.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ látẹ̀ kọsẹ̀. Anáwọn ìbejì ọ̀ràn ya táwọn méjèèjì sojú kokoko fò yìí, àwọn lẹ kọjú sí látàárọ̀. Ẹ dákun, sẹ́mi ìsọmọ yín ni?
Ta ń sọ bẹ́ẹ̀ fún ọ? Ọmọ mi ni ìwọ náà, ìwọ làkọ́bí mi, ìwọ ló láyé dùn káwọn ọmọ méjì ò wá jẹ. Àmọ́ bọ́rọ̀ yìí ṣe rí, ẹ mọ́ mọ́ra ń ti yín o.
Ta ń sọ Ọmọ mi ni ìwọ náà, ìwọ làkọ́bí mi.
Kó o lè mọ̀ wípé òpèrè lọ́gbọ́n ń ṣe lọ́gbọ́n yàbí ọ̀nà. Ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe kọ́ mọ́ sí pé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n ṣubú sí. Mo sì fẹ́ kó gbọ́n lákòókò yìí. Wọ́n tí ń bẹ lórí ìwọ yìí kò sí lórí tiwọn. Mo rí wọn dáadáa.
Àmútọ̀run wa ń tèmi.
Àmútọ̀run wa ń tọ̀dọ̀ rí, alágbára ni ìwọ náà.
Tó túmọ̀ sí wípé mo nágbára ju àwọn wèrè méjèèjì yìí lọ.
Mọ̀ ń bá àwọn ìdè bẹ́ẹ̀. Sọ wá rí iṣẹ́ tí mò ń sọ fún wọn yìí, iṣẹ́ tí mò ń sọ fún yín yìí. Èmi tẹ̀ ń wí, mo ń ṣèbejì o.
Èmi náà sì ṣèbejì.
Ìwọ náà ń ṣèbejì. Àmọ́ bàbá tó bí mi lọ́mọ, Ìbejì ni.
Bí àwọn wèrè yìí.
Ó sì ní kí n wo ṣẹ́ kòkó tó ń wo yìí o, ìwọ ò lè lò ó, àfi bẹ́lẹ́dùà bá ní kó o bíbejì, àwọn ní kó o yọ̀ǹda rẹ̀ fún. Èyí já sí pé àwọn tí wọ́n jẹ́bejì, àwọn wọn lè dédìí kòkò yìí tí wọ́n lè dá lágbára. Bí wọ́n bá débẹ̀, ó ṣe ra rẹ̀ lófò, torí tí wọ́n ń ṣe lóró wọ́n yìí ṣe lọ́pa. Ó rí i pa àwọn méjèèjì gédégédé ni wọ́n yàtọ̀ sí ọ. Ó rí irun tí ń bẹ lórí wọn, ó rí polisi méjì kan náà ní ń bẹ lórí àwọn méjèèjì.
Ṣé irun wọn tó ti já tán, tó ti já tú ẹ tú ẹ?
Lójú tọ̀dọ̀ rẹ ni, sórí tọ̀dọ̀ rẹ yìí náà ó yàtọ̀ sí tiwọn. Wọ́n rí pàǹtírí dàkìtàn tá a bá láfẹ́ fìjọba lẹ̀ lérúkú, irọ́ la pa ilẹ̀ ní bàbá àgbàlagbà. Àwọn ni wọ́n lè dédìí ìkòkò tí wọ́n ó di alágbára. Má dán wò.
Ẹ àwọn ọmọ yìí ó kàn mọ́ rí ìfín ni nígbà tí a bá ti gbàgbára burúkú lé ọ lọ́wọ́. Ṣé èmi tí mo gbẹ́ jẹ́gbọ̀n wọn kọ́lẹ̀ kí n mọ̀ ràgàbò wọn ni?
Wèrè ń gbélé yín ò lè mọ̀ mọ̀.
Ṣé ilé wa ń bí?
Níbi tí wọ́n ń sùn mi.
Irọ́, ibì kan náà lèmi àti yín ń gbé o.
Ẹ alẹ́mọ̀jọ gbé bì kan náà.
Wèrè ń gbélé wa gbà náà. Ẹ wèrè ń gbélé wa gbà náà bá mi.
Tí tá bá jẹ́ kí inú bí mi, bó ṣe máa ń jẹ́ gbogbo ọgbà ni mo sọ́ba gbó mi lẹ́nu, nǹkan ń sí ọ sá.
Ẹ mú bínú.
Èmi mo bí ọ, gbogbo tó bá wù kó ní nírun, irun tó ń sọ yìí náà mo lè fa kílẹ̀ tó mọ́. Tí mo sì ní
Agbára ni mo fẹ́, agbára tẹ fẹ́ gbé fáwọn ọmọ burúkú àwọn ìbejì ọ̀rọ̀ yìí, ẹ gbé.
Wọ́n dà, wọn ò lè gbé fún wọn.
Àní ẹ gbàgbára.
Mo ní mo ò gbé fún wọn.
Bá mi, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí.
Tó bá kọjá àyè rẹ̀, mo sọ fún kó lọ́ọ̀rẹ́ ṣe tiẹ̀ wájú. Oògùn tó rò pé ọmọ irun òsì tó kójọ yìí ọlọ́ọ̀rẹ́ lò.
Bàbá mi.
Àbẹ́bí kan mo bí ọ ni.
Bá mi.
Àwọn padà rí ìyá rí. Tí n bá rí ìyá yín, ó lè ṣe kó ṣe pàwọ́ méjì ní ń fẹ́, nígbà tèmi ń fẹ́.
Ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀.
Wọ́n fàtọ̀ wèrè bí ọ ni.
Àbórí rẹ burú ni. Bá ìmọ̀ ìfọ̀ ojú ọ̀tún rẹ̀.
Lójú bá mi lẹ ti ń ṣépè.
Ẹ mọ̀ dà lóhùn.
Ẹ dá fún ọ náà.
Ẹ mọ̀ dà lóhùn. Ṣé bá ní tẹ́mi bá ṣe wọn náà lè ṣe ṣètò rẹ padà.
Bá mi.
Ó yà ṣètò.
Easy go, easy go, easy go, easy go.
Táyélolú, kúrákútà rẹ̀ ṣetán tí ó pin.
Pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́tọ́ ìjà ní dálẹ̀. Táyélolú, ó tó fún ọ lónìí.
Ọmọ Kẹ́hìndé, mo mà rí pò mà ti yàtọ̀ síta náà, ó mà ti ń ta bíọ́bíọ́.
Táyélolú.
Máa wí.
Ẹni bá fojú àná wò kú, ẹ bọra bọ láṣọ. Ọ̀rọ̀ bóyá ọmọ Kẹ́hìndé àná ló wà níwájú rẹ̀. Ṣé wọn ò sọ fún ọ ní? Wọ́n bá sọ fún ọ, sọ ọ ti gbàgbé ni wípé mo ti porúkọ dà, mo ti di rájẹ́wọ̀n lápò ọ̀gá. Ó yá, tẹ́tí kò gbọ́. Ìdákúdá ni kẹrẹ́wú dá. Ìgbàkúgbà lè tún gbà. Ọjọ́ tí ikú bá wọ̀lú, ọjọ́ náà ní jìnnìjìnnì rẹ̀ ń bolẹ̀. Pátápátá lẹ́gùn daṣọ borí. Àmọ́ òmùtá lòrìṣà mú ìdí ìgbín. Láìṣẹ̀, láìrò, láì fọmọ orogún fọ́kọ. Bá a bá lẹ́ni títí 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 bá a bá bá ni, á padà lẹ́ni ẹni ni. Wọ́n bí ẹ̀yin ìyá o, ó yẹ kú lọ́rùn.
Ikú pa ọ́.
Ká dà fún ọ, ká yọ ọmọ Kẹ́hìndé, ò ní jèrè. Ẹ̀yin ìyá mi ò, ẹ̀yin ìyá mi ò, pàkí ọ̀rẹ́ kẹrẹ́ gbogbo àtijọ́ jẹ lórí ewé àti.
Jọmú lórí ewé. Ẹni gbàkigbà tí bá pè yẹn, ó máa jẹ́ mi ni. Ẹ̀yin ìyá mi ò ṣòro mọ̀kà. Arógbá aṣọ má balẹ̀. Olókìkí òru. Ẹni tí n bá ti pè yín, ẹ ó máa jẹ́ mi ni. Ọmọ Kẹ́hìndé, má bà mí ṣe. Àgbẹ̀ tó bá mi ṣe, mo tì yẹ́ àbárò. Àlùkò tó bá mi ṣe, mo tì yẹ́ àbòsùn. Odídẹrẹ́ tó bá mi ṣe, orí rẹ̀ ń bẹ lọ́wọ́ èmi Táyé Lolú. Wọ́ yèkéyèké tó fọwọ́ mi wọ̀ mí nìkan nìyá rẹ̀ funfun nẹ́nẹ́. Ọmọ kéèké kàdá fún ọ.
Irọ́ ló pa. Èèwọ̀, èèwọ̀ òrìṣà. Táyé Lolú ọ̀. Ògbójú babaláwo ní fọwọ́ tọpẹ́ ifá. Ògbójú oníṣègùn ní fọwọ́ tẹ ṣìgìdì láyà. Ajá ò ní gbó títí kẹ́yìn rẹ̀ ó yọ. Ibi igi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí ibẹ̀ ní rà sí. Táyé Lolú ọ̀, ikú pa ọ́ lónìí.
Ó rọ̀ ẹ́ o, ó rọ̀ ẹ́ o, ìkà ṣíṣe rọ̀ ẹ́ lọ́rùn o.
Ẹ̀yin ló láyé. Ẹ̀yin ìyá mi o.
Ó rọ̀ ẹ́ o.
Ẹ dìde. Ẹni tí bá pè yín ẹ̀kọ́, ẹ jẹ́ mi nígbà ọgbà. Ìgbà ọgbà ni mo pè yín. Ẹ máa jẹ́ mi. Ọmọ Kẹ́hìndé
Rádéhùn alápò ìkà. Rádéhùn alápò ìkà.
Ikú pa ọ́.
Kì í ṣe rere àfi kó ṣèkà. Ìkà ṣíṣe ló yàn láàyò. Ó rọ̀ ẹ́ lọ́rùn o, mo ló rọ̀ ẹ́ o, ó rọ̀ ẹ́ o, ìkà ṣíṣe rọ̀ ẹ́ lọ́rùn o. Rádéhùn alápò ìkà, Rádéhùn alápò ìkà, ó Rádéhùn alápò ìkà, Rádéhùn. Bí wọ́n bá fẹ́, bí wọ́n bá kọ̀, wọ́n á kó tí páńpẹ́ Rádéhùn. Mo ní bí wọ́n bá fẹ́, bí wọ́n bá kọ̀, wọ́n á kó tí páńpẹ́ Rádéhùn. Rádéhùn o, alápò ìkà o, ìkà ṣíṣe rọ̀ ẹ́ lọ́rùn Rádéhùn. Ó rọ̀ ẹ́ o, mo ló rọ̀ ẹ́ o, ìkà
Tó Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi ègún. Ifá tó bá ń bẹ ń gbàlẹ́ àwọn kò dé, tó bá ń bẹ nírò fọjọ́wé kò dé o, bó bá ń bẹ lájùmọ̀ náà já lákẹ́dùn ifá kò dé, torí dúdú wọ̀ tẹ̀tẹ̀ rọ̀. Tó bá dé tán kó dé báyìí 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 báyìí. Ó jí mọ́ gbà akọ́mọ ní fojú àlá. Bàbá ẹ wá bá mi ṣe o, ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì, bó bá ṣe rí ni kò wí o, wàá lò géré ń ta. Ah! Kábíyèsí ìyọba, Ifá kànnàkànnà kànnàkànnà òjìmọ̀gbà ọmọ wọn lótú Ifẹ̀.
Àwò, kí ni nǹkan tí fa wí? Kí ni nǹkan tí fa sọ? Yéé fẹ́ nà bá mi sọ̀rọ̀. Sàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀, bó bá ṣe wí báyìí ni kò wí. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Kí ni Ifá wí?
Àwo, má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún wa. Bí Ifá bá ṣe wí ni kò sọ. Kí nìdí tí olórí Mọ́rádéhùn ò ṣe rí ọmọ bí? Láà.
Ìyọba, kọ́nàkọ́nà kì í yẹ̀yìn, ẹ̀yìn ẹlẹ́yin ni kọ́nàkọ́nà máa ń sàbálẹ̀, tí ń túmọ̀ sí pé kò ń ṣe pé olórí Mọ́rádéhùn ó ní ìdádúró. Elédùmarè kọ́ ọmọ wọn látòdì ọ̀run ni.
Ẹ káàsán arábìnrin, ẹ káàsán.
Ẹ káàsán ìyá wa. Ẹ ǹlẹ́.
Arábìnrin, Ó máa ní bọ̀wọ̀ fún àgbàlagbà o, ó tún wá rẹwà àfi bíi pé mo ti rí orí.
Ẹ ṣeun ìyá wa.
Ṣé ọmọ ìlú mi ni ọ́? Nítorí ìlú Ayédọjà làwa ti wá, èmi sì níyà ọba.
Kára ó lè o ìyá wa, kára ó lè. Àmọ̀ká lórúkọ mi, n kì í ṣe ọmọ ìlú yìí, mo kọ̀ wá sí nǹkan nílùú yìí ni.
Àmọ̀ká, orúkọ ńlá fẹ́yàn ńlá fún arẹwà.
Ẹ ṣeun ìyá wa.
Ṣé wàá rẹwà tó yìí? Báwo ni ìbá ṣe rí lọ́kàn rẹ tí n bá ní kó wá dolórí láàfin?
Ìyá wa, ìmọ̀jọ́mọ̀ kankan, kí lẹ́ fi wú mi ṣe láàfin?
Èmi ni mo mọ arẹwà tó tọ́ sí kábíyèsí tó jẹ́ ọmọ mi. Mo lè ṣèlérí fún ọ pé màá tọ́jú ẹ dáadáa. Ṣé bí mo ṣe rí ọ, ọkàn mi kò fà sí ọ. Kábíyèsí ti níyàwó tẹ́lẹ̀ o, àmọ́ àgàn ni. Ẹsẹ̀ méjèèjì tí mo sì ń wò yìí, mo rọ́kùnrin, mo róbìnrin, obìnrin àbíró Àmọ̀ká. Wá ṣaya mi, màá tọ́jú ọkọ mi kàn fà sí ọ bí n ṣe rí ọ. Màá tọ́jú ẹ, ẹ ǹlẹ́, ojú mi, aya mi. Yóò dáa fún ọ. Kábíyèsí, kí lẹ tún sọ? Ṣẹ́yìn ò mọ̀ pé lówelówe là ń lùlù àgídìgbo ni? Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Fágbèmí ti sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe ju kẹ́ fẹ́yàwó mi lọ. Àbí kò mú ẹ̀yin náà kẹ́ lárẹ̀ mọ́ ni? Ẹ káàbọ̀ kábíyèsí. Tó bá kọwájú sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn sí yín kẹta, tó bá wá kọ ẹ̀yìn nìkan kẹ́ tún wọ ara yín pa. Lórí o.
Kábíyèsí, ẹ mú wulẹ̀ ṣe.
Gbogbo ohun tí wọ́n sọ kúkú ni mo gbọ́. Ebi wọ́n ní ẹgbẹ́yàwó mi ìwọlé ni.
Aládéhùn, ó mọ̀ pé mi lè fẹ́yàwó lé ọ, mi lè dánwò ẹ̀ wò.
Mẹ́tàlá yín ò tiẹ̀ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, oore pẹ́, á sì èrè gbàgbé. Ẹ̀yin àti gbogbo àwọn aráàlú ẹ ti yá sáré gbàgbé oore tí mo ṣe fún yín ni. Ẹ wá fẹ́ fojú olóore yín gúngi. Kábíyèsí, ẹ sì mọ̀ mí o. Ẹ sì mọ ohun tí mo lè ṣe ò tínú bá bí mi tán. Ẹ má bẹ̀rẹ̀ ohun tẹ́ ẹ̀ ní lè parí o.
Olórí.
Kábíyèsí.
Ó yẹ kó gbẹ̀rí mi jẹ́ pé mi ò lè dọ́rú ẹ̀ wò. Wọ́n kàn ń sọ tí wọ́n ní o, èmi ò ní ṣe o. Ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo fẹ́. Èdùà òkè àjò bóbìnrin àbírò, ọkùnrin àbíyè, wá jókòó.
Ẹ sáà mọ sọ sí.
Jókòó.
Ẹ ẹ mọ̀ ṣeré.
Ṣọ́ọ̀ṣì ń bínú. Wá jókòó.
Ìyá wa, ká ní ṣe ni kábíyèsí inú sùúrù díẹ̀ ni kan tó níyàwó ni, ẹ̀yin ni wọn ò bá fi ṣolórí àgbà torí sùúrù yín pọ̀.
Sùúrù sùúrù ni wọn nìkan rí, àbí ká sọ tẹwà. Ìyá wa lẹ́wà, wọ́n rẹwà, ìwà wọn tutù àfi bíi tàdàbà.
Orísun ẹwà nìkan lẹ rí.
Ìyá wa rẹwà, Elédùà sì fìwà jíǹkẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe ń dán.
Ìyá wa, ta ni ìyá yín? Ìyá yín ti kú sóko ẹrú tipẹ́. Ẹ bóde! Bóde kẹ́ kúrò dáradára kúrò.
A kó àṣẹyẹ òní o, ìyáálé mi. Ẹ ṣeun tẹ́ gbà mí tọwọ́ tẹsẹ̀.
Èmi gbà ọ́ tọwọ́ tẹsẹ̀. Wá ń bí o. Ṣé nígbà tó ń yan létí rẹ wípé kò wá fẹ́ kábíyèsí, ẹ̀rù ò bà ọ́ ni?
Mọ̀ wípé ilé mi rádẹ́hùn alẹ́pọ̀ ọ̀kà ló ń bọ̀ ni. Iná ni mí, n ò ṣe é wò lójú. Odò ni mí, n ò ṣe é fojú di. Omi adágún ni mí. Ah! Kò sẹ́ni tó mọ ewu tí ń bẹ nù mí. Wo bí tó o bá lẹ́mìí ara rẹ rò lónìí tó jẹ́ alẹ́ ọjọ́ ìgbéyàwó rẹ ni mo fẹ́ kó kúrò láàfin. Kó o gbẹ̀ǹkùlé, kó o sá kúrò láàfin. Bí bẹ́ẹ̀ kọ́, ó pìtàn kó wáyé rí.
Ilé ọkọ mi lèmi wà, kò sì sí ẹni tí ó sí mi nídìí níbẹ̀.
Níwájú ta ni? Wọ́n lè ní kó wọlé lóòyẹ̀.
Bírin bá kọrin, ikọ̀ ó tẹ̀ fún kan ni. Ìgbọ̀nsẹ̀ ò léegun, àmọ́ ẹni bá tẹ̀ yóò tìrò. Ibi tí ìwọ ti rí agbára tiẹ̀, ó tẹríba fún mi ni. Torí ibi tí agbára tiẹ̀ pín sí, ibẹ̀ ni tèmi Àmọ̀ká ti bẹ̀rẹ̀.
Rádéhùn, ó sì máyà já mi.
Ọkàn òṣìkà ò lè balẹ̀.
Òṣìkà? Táwa ló ṣìkà?
Ìwọ ni Adékànbí. Ọ̀dàlẹ̀ mọ̀ ní ọ́. Ó sì yẹ̀yẹ́ mi lójú gbogbo aráàlú. Ebi bí yóò bá tiẹ̀ wá jọ̀pọ̀lọ́, ebi ó jẹ́lé tó bá lẹ́yìn. Tó bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó lé mi, ebi ó fọmọ láti léere, kò ń sọmọ tẹ́ ẹ múlẹ̀gbẹ̀ẹ́ gbó. Wo bí ìfojú ọ̀dàlẹ̀ rí mọ̀ bó.
Èjì rẹ̀ ò yí là, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ó wọlé alákìsà, ó sọlé alákìsà lóní ibà aṣọ. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ̀ mo mọ̀ kí inú ń bí ọ, ó bá fi yèdè nù. Rádéhùn, kó o sì máa wo tiẹ̀ náà ni mò ń ṣe o. Bẹ́ẹ̀ ni, ṣe bí wọ́n pe ní orí ọmọ ló ń pọmọ wáyé. Lágbára Elédùà, wọn náà ó bí tiẹ̀. Wá wo, kò sí nǹkan kan tó yí ọ nípò padà láti jẹ́ olórí àkọ́kọ́. Àbò ń gàn gàràgàrà ni, àbò ń rí ọfín ni, kí n lè padà lọ lé wọn.
Kábíyèsí, ẹ wo bí lójú ẹ̀mí èmi Rádéhùn kọ́ ni Àmọ̀ká ó fi bímọ láàfin.
Rádéhùn, Rádéhùn, ah, ìbínú iná ni.
Ìyá wa, ẹ dákun, ẹ gbà mí, ẹ má wò mí níran. Kábíyèsí ò rí tèmi rò mọ́ láàfin, yìí sì mọ tí ń ṣe mọ́.
Kábíyèsí ò rí tí ẹ rò mọ́ láàfin.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọmọ wa wù mọ́ nù.
Ìyá wa, kò rí bẹ́ẹ̀. Ṣe rí olórí burúkú Àmọ̀ká tí kábíyèsí gbé wọ ààfin, látọjọ́ támọ̀ká ti wọnú ààfin ni mi ò ti rí mú mímọ́. Kábíyèsí ò rí ti tèmi rò mọ́.
Àmọ̀ká.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ṣáwọ́rẹ́ pèpè. Yéèyé o. Wúràọlá, ọ̀kàrẹ̀, ọ̀pẹ láyé, ojú rẹ̀ ò sì ní ríbi mọ́.
Àṣẹ.
Júwe mi fún ẹni tí ó mọ̀ mí wípé kó ṣọ́ra rẹ̀ kó má bàa kúkú àìtọ́jọ́.
Sọ gbọ́ báwọn.
Ẹ kò wá yé mi mọ́. Kí ni ìṣẹ̀lẹ̀?
Kò lè yí ọ. Ọ̀rí Àmọ̀ká tó ń wò ó, kì í ṣèyàn lásán o. Bó sì ti ń wò ó, kì í sọmọdé, kì í ṣàròbó.
Tí ń bẹ lórí èpẹ̀ nísìn, ó ti lé lẹ́gbẹ̀rún ọdún. Bẹ́ẹ̀ ni, ìwọ ní kó wá ṣọ́ra rẹ, kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Ó tiẹ̀ ti yé mi báwọn. Ẹ wàá fi wọ̀nyí pé mo tó jà ara mi gbé. Ẹ gbélé gbọ́.
Ah! Ah! Hey! Àánú ọmọdé yìí mọ̀ ṣe mí o.
Ológbò dúdú orí àjà.
Bẹ́yẹ bá pẹyẹ, ẹyẹ jẹ́. Bẹ́yẹ bá pẹyẹ, ẹyẹ fọhùn.
Ọpẹ́ ní mú ní pẹ́ sóde ayé.
Bẹ́ẹ̀ni.
Ìyìn ní pẹ́ ní sóde yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ tẹ́ ẹ̀ dojú tì mí. Ọmọ ẹ̀gbọ́n mi tí mo mọ́ mi lójú gbogbo ìgbà. Ó ti dẹ́ni àpọ́nlẹ̀ bò báyìí.
Bẹ́ẹ̀ni, ẹni bá ní bóun ni tàwọn ẹlẹ́yẹ bàbá fìdán wọn irú wọn kò léwọ̀.
Bẹ́ẹ̀ni.
Olórí, bójú bá farabalẹ̀, arímú. Ẹ ṣàkíyèsí ni pé gbogbo ohun tá a ti ń wí látòwúrọ̀, olórí Rádéhùn kò fèsì sí kankan nínú rẹ̀.
Ẹ̀yin ẹlẹ́yẹ.
Ẹyẹ ń jẹ́.
Ẹ̀yin ẹlẹ́yẹ.
Ẹyẹ ń jẹ́.
Kí ni mo ṣe fún yín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń wò mí níran? Àá, ẹ dákun. Sọ́ọ́lọ́ tẹ́ ẹ bí mi rí tí n ò fún yín ni.
Kò sí.
Kò sí.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tẹ̀ ń wò mí níran?
Bí ti bò.
Olórí Rádéhùn, ẹ mọ́ fi wá nú òkùnkùn. Ń bá ṣẹlẹ̀ gan-an ni ẹ jẹ́ a gbọ́. Kí ló dé?
Ó dà, ẹ̀yin ẹlẹ́yẹ.
Ẹ̀yẹ ń jẹ́.
Ènìyàn kan ló fi ẹ̀gbin kàn mí. Mo sì fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́n ẹ̀gbin náà dànù.
Olórí, ta lẹni tó náà wọ́n fẹ́ kẹ́ gbáyé pẹ́? Ta ló ní tòun?
Mẹ́bí Àmọ̀ká ṣàwẹ́rẹ́ pẹ̀pẹ́ ni.
Àmọ̀ká ṣàwẹ́rẹ́ pẹ̀pẹ̀.
Olórí, ẹyẹ ńlá, òrìṣà ńlá tá a fòbí kàn, òun máa lólórí dárúkọ. Bẹ́ẹ̀ni.
Olórí, tó bá jẹ́ tọ̀rọ̀ Àmọ̀ká ni, àwọn ẹlẹ́yẹ kọ̀yìn sí ọ.
Bẹ́ẹ̀ni.
Ewúrẹ́ mi fojú kodò ó sì dí ọ̀bọ̀ ṣe pààrà jákùn. Díbà fún Adéhùn alápò kàtí lọ́sọ̀tún fẹ́ á fún ọ níwọ̀ jẹ́. Ìwọ wọn kàṣà ìsúnmọ́ wọn lápò. Ìwọ wọn kàṣà ìsúnmọ́ wọn lápò. Ládéhùn alápò kà ó. Ìwọ wọn kàṣà ìsúnmọ́ wọn lápò.
Ìwọ wọn. Èṣù o! Èṣù láàlú ògiri òkò, àjọngọ́nà ọkùnrin ogun. Èṣù o! Ìwọ dà! Káàbọ̀. Nítorí Àmọ̀ká ló ṣe wá. Àmọ̀ká ní kí ló fòun ṣe. Àmọ̀ká ń tẹjú rẹ̀ mọ́lẹ̀. Àmọ̀ká ní kò sọ ohunkóhun tó lè ṣe fóun. Mo wá sọ fún Àmọ̀ká, mo ní ìmọ̀ fẹjọ́ rẹ̀ sùn sí. Àmọ̀ká ní èṣù èṣù ọmọ tó mi kò mọ̀ sí tí ó fi mí ṣe. Nítorí ìdí èyí ni mo ti fẹ́ kó o bá mi fi Àmọ̀ká làkàlàkà, kó o bá mi ṣe Àmọ̀ká báṣubàṣu, kó o jẹ́ kó ojú rẹ̀ rí mọ̀ bọ́.
Ó ti di ṣíṣe níwọ̀n ìgbà tó ti fún mi lóúnjẹ mi, dandan ni ń jíṣẹ́ tó rán mi. Ó ti di ṣíṣe.
Àmọ̀ká, ó ti kàn jọ̀gbọ̀n.
Kábíyèsí, ìmà nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń ṣe yìí, ìnífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń fi ìyáálé mi kẹ́ mi. Obìnrin màlèmí náà. Pé ṣé ń fìfẹ́ hàn sí mi jù ìyáálé mi lọ, kò tẹ́ ń lọ́rùn. Kó má lọ dín pé ẹ lọ rèé gbóbìnrin mi wá ká mi mọ́ ààfin, ẹ mọ̀ fi mí kóhun náà, inú mi ò sì ní dùn sí, yóò sì dùn mí.
Àmọ̀ká, ó gbé wa obìnrin wọ̀, owú yìí ni ìran obìnrin ló ń jowú. Wo nǹkan tí ò yí ọ ń là yí ọ báyìí. Ṣé wo mọ̀ wípé obìnrin tó bá lani lágàn, kíkẹ́ là ń kẹ́ o, níṣẹ́ là ń kẹ́ ẹ̀. Wo tí o bá ṣe pé èèwọ̀ ilẹ̀ Yorùbá ni, èmi fúnra mi ló yẹ kí n mọ̀ gúnyán fún ọ, kí n mọ̀ ṣe bẹ̀ gbogbo nǹkan tó o bá fẹ́ láti sìn lọ, èmi fúnra mi ló yẹ kí n mọ̀ ṣe. Ẹnikẹ́ni nínú ààfin tí ò bá faramọ́ bí mo ṣe ń kẹ́ ọ, Yóò yà fàfin ilẹ̀ ni o, kódà yóò pìlú ilẹ̀ fún mi. Wo fara rẹ balẹ̀ o, ìyìn tí kẹ́ ọ tó.
Kábíyèsí, lanilágàn. Kábíyèsí, ohun tí ẹ sọ ò yé mi.
Ẹ kò lè yé ọ, àmọ́ mo fi àwọn olóyè sílẹ̀ láàfin ni. Má jẹ́ ń dá wọn dúró púpọ̀. Tí n bá padà dé, màá wá ṣàlàyé fún ọ ní kúkún. Olófọ̀yà jẹ kàlálẹ̀ yóò dọ́dọ̀ rẹ̀ láìpẹ́. Mo ń bọ̀. Ṣé bó bá ti wọ̀ ọ́ láàfin o, ìwọ ló ní o.
Lanilágàn.
Wọ́n kọlẹ̀kùn gẹ́gẹ́ bí ọ̀gbẹ̀rì, kò dá mi ní ìhò àwo.
Ọ̀rẹ́ mi Àmọ̀ká, ó mà tó gún ọdún, ṣé kò sí tí mo rí ọ?
Asọ́nà, ó yẹ kó ti mọ̀ pé ìgbàkúùgbà tí mo bá wá rí ọ, mo wá fún dáhùn ìbéèrè tó rú mi lójú ni.
Ṣíà wò ó.
Asọ́nà, kò sí ohun tí mi ò rí rí, bẹ́ẹ̀ sì ni kò sí ohun tí mi ò gbọ́ rí látìgbà tí mo wà nílé ayé. Ṣùgbọ́n lónìí mo gbọ́ ohun tí mi ò gbọ́ rí. Asọ́nà, ó mà ní mo lóyún.
Má jẹ́ kó rú ọ lójú. Lóòótọ́ ni wípé o ò lè lóyún nítorí irú ẹ̀dá tó jẹ́. Ṣùgbọ́n ìwọ ló ṣokùnfà ohun tó ṣẹlẹ̀ yìí.
Èmi? Lọ́nà wo?
Tí wọ́n bá gbàgbé, àkọsílẹ̀ ò lè tàsé. Ìgbà kan ti wà rí tí ìwọ àti ìyá ọba tẹ́ ẹ jọ pàdé létí odò. Ó sì súre fún pé gbogbo obìnrin tí àrẹ̀mọ tó wà nínú rẹ̀ bá gùn ló máa dọlọ́mọ láyé, tí ìwọ sì jẹ́ kan nínú wọn. Ṣé ìwọ náà wá rí wípé ìre tó sú ló ṣẹlẹ̀ lé ọ lórí?
Àgbẹ̀dọ̀! Asọ́nà, ìbà gbọ́dọ̀ lóyún.
Kò sóhun tó níbẹ̀rẹ̀ tí kò lópin. Ọjọ́kọ́jọ́ tó o bá bímọ tí ń bẹ nínú rẹ̀ ló fàyè sílẹ̀. Á jẹ́ wípé àkọ́ṣẹ́ igi rẹ̀ á gbáyé lẹ́yìn rẹ̀.
Tí mo bá máa bímọ òun sáyé, ta ló fẹ́ bá ń tọ́mọ mi ti bá lọ tán? Olódùmarè, àmà tó bí ẹlẹ́jọ́.
Oníkòso ló ń pariwo láìsítọ́ yìí. Ta ní da baba láàmú?
Èmi Rádéwọ̀n alápò òkà. Bọ́mọdé rí mi, yóò sáré kíjo kíjo. Bá bàbá rí mi, yóò tara wàìwàì. Ẹni àbáwá ṣe lóore tí ò mọ̀, onítàn tá a bá ṣèkà fún kò burú. Àbẹ̀bí ò wọ́n kẹ́kọ̀ọ́ wọlé lónìí ìrora yìí.
Èèwọ̀, tọ́wọ́ ológìní bá jáńpárá, ẹ̀yin ò gbọ́dọ̀ kanlẹ̀.
Yé, ta ló mú ọwọ́ gbọ́dù tí ò tọ̀ nífa? Yé, ṣé bí kò kú dànù? Yé, yé.
Kábíyèsí, ẹ gbà mí o! Ìyàwó rẹ ni kábíyèsí.
Ìyọba, ìyọba, ìyọba. Ládé, kí ló dé, kí ló Ládé o. Ìyọba. Ládé o, kó tó ṣe yóò dá ìyọba ló ti kú yìí.
Ní ìwà aláìmoore, wọ́n pa ìkejì mi kí àlàáfíà lè jọba nílùú. Wo ohun tó fi sọ fún mi. Ìwọ jókòó sáàfin, ó sì wo ìyá rẹ tó mú àmọ̀ká ká mi mọ́lẹ̀. Ó ṣe nǹkan kan sí.
Ikọ̀ tá a lè sọ ni, ikọ̀ tá a lè jókòó tá a lè sọ ni.
Fẹ́lẹ̀ tó wá ṣe o. Ìwọ náà
Ẹ ṣe sùúrù.
Látòní lọ.
Ṣe sùúrù.
O ò tún ní gbọ́ mọ́. Bẹ́ẹ̀ sì ni o ò lè sọ mọ́.
Tàǹjọ́jà pèrìn níwájú ọjà pèèyàn. Tàǹjọ́jà pèrìn níwájú ọjà pèèyàn. Rádéhùn, Rádéhùn.
Ẹ̀yin aráàlú Ajédọjà, ogun ti dé, èmi Rádéhùn Alápòkà, mo dé sí yín lọ́rùn.
Mo ní ẹ ti sọ̀kò sórílẹ̀. Ó di dandan.
Kò bá jẹ́ kí inú rẹ rọ̀ kó o tó ṣe ohun tó o lóò fẹ́ ṣe. Ìbínú ò dáa nǹkan kan. Bó o bá sì ro tohunkóhun, ro tọmọ tí ń bẹ nínú rẹ̀. Àwọn tó o sì fẹ́ torí tiwọn lógi àkọ́ṣẹ́ rẹ̀. Kì í ṣe pé wà wọn dà.
Rádéwọ̀ Alápòkà ti tẹ ọkà mi nírù mọ́lẹ̀, ó sì di dandan kó ríjà àfàyàfà. Ó ti tọ́ mi ní sùúrù, mo ti ṣetán láti mú gbogbo rẹ̀ wá sópin.
Nínú gbogbo ohun tẹ́lẹ̀dùmarè dá sáyé, ọmọ adarí rurun ló ṣòro jù. Wọ́n á fi ìbínú bà ohun tí ò látúnṣe jẹ́. Àmọ́ o, tó o bá lọ fẹ́ gbẹ̀san, mọ̀rẹ́lẹ́, ohun tó fi paradéhùn Alápòkà ìbẹ́lẹ̀.
Mo jí mo bẹ́rin inú igbó, mo kí erin pẹ̀lẹ́, aláwọ̀ mọ́dúrú mọ́dúrú. Mo jí mo bẹ́ ẹ̀fọ́ lọ́dọ̀, mo kí ẹ̀fọ́ pẹ̀lẹ́, aláwọ̀ kàsèkàsè. Mo jí mo béèrè lábàtà, mo kí èrè pẹ̀lẹ́, aláwọ̀ yìnrìnyìnrìn. Ǹjẹ́ mo jí lónìí mo kí ẹ̀yin ìyá mi òṣòrògà, apanimọ̀wọ̀gọ́ olókìkí òru, aṣòwò kàmádèrè. Ẹni bí mo bá ti jí, bí mo bá ti kí yín, ohun tí mo bá béèrè ẹ ó ṣe fún mi. Ó yá, bákú sí ẹ.
Irọ́ ló pa. Èmi Rádéhùn Alápòkà, òòjọ́ lọ́rọ́ náà múgi, òòjọ́ lọ́rọ́ tọ́ múlẹ̀. Ọjọ́ tí àkérèjùpọ̀ bá fojú kanlẹ̀, ọjọ́ náà ni ó kanlẹ̀ pa. Ìlú ò wá ní tóbi títí kí apá ọ̀rọ̀ mọ́ka, apá kan lónìí, wọ́n bí kí lè gbé ọmọ lónìí.
Irọ́, gbà padà. Ìwọ ti gbàgbé ni wípé ọ̀tá pa lókun, ó ta gìrìgì lọ́sà. Akàn ló ń gbénu odò tó somi sùúrùsùúrù fọlọ́fin. Ìgbà ọkọ́, ìgbà àdá, wọ́n bọ́ òkè dìtẹ̀. Òkè òjẹ́, òkè òmu, òkè borí gbogbo wọn. Apá wọn ni wọ́n kan kì í kági òsè, apá èkúté ilé kì í kékùrọ̀. Ẹnu kò yí lọ, kò yí bọ̀lẹ̀. Apá arú rẹ̀ ò lè ká mi. Wọ́n kékọ́ wọlé, òní ló ráyè mọ́. Ikú pa ọ́ lónìí.
Irọ́ ló pa. Irọ́ ló pa. Asákìjọ, arìnkìjọ, asúnkẹ́kẹ́gbẹ̀jẹ́, òlédè ìjà fojú kan kú. Olùkọ́ ọbẹ̀ ìjà o! Ọjọ́ tí ọmọdé bá já ọlọ́yìn ayé, ọjọ́ náà ni ó fi ojú kan ọlọ́yìn ọ̀run. Wọ́n bí lónìí kí lè lanu kó gbé ọmọ.
Ológbò dúdú orí àjà.
Bẹ́yẹ bá pẹyẹ, ẹyẹ á jẹ́. Bẹ́yẹ bá pẹyẹ, ẹyẹ á fọhùn.
Olórí, àbẹ́ẹ̀rí bí Rádéhùn ṣe fẹ́ yára rẹ̀ ṣòfò lórí agídí ọkàn.
Rádéhùn Alápòkà, kágbẹ̀ ẹyẹ ó mọ gbé nímọ̀ rẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Ohun tó dùn mí jù nú ọ̀rọ̀ yìí ni wípé Wúràọlá ti ṣàlàyé fún Rádéhùn nípa Àmọ̀ká Ṣàwérè Pèpè. Àmọ́ òun ló kọ̀, ó kọ tí ikú sẹ́bọ, ó ṣàyà gìdì pọ̀ séṣù, ó lọ rè tó ṣàlàyà. Ah, ó mà ṣe o.
Nígbà tó ti wá sọ àìdá dóhùn mò ń tán kọ́, kò sí ohun tá ò ṣe sí.
Bá a bá ní gbé ẹni jù ló lè jù nínú. Àṣìgbọ́ òwe kọ́. Ohun tójú àgbà rí lójú rẹ̀ fi kónú.
Kí eléyọ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ wípé ká wí fún ni ká gbọ́ ní àwọ̀ ilé alára.
Bẹ́ẹ̀ni.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà ní àwọ̀ òde ìjérò.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti wá rí báyìí wípé àwí ìgbọ́ àfọ̀gbà ìmú ní ìtìkà àbámọ̀ bẹnu. Ọlọ́gbọ̀n dúdú orí àjà.
Bẹ́yẹ bá pẹyẹ, ẹyẹ jẹ́. Bẹ́yẹ bá
Tó ìbàrẹ̀ Elédùmarè. Ah! Èèyàn ń wojú Ọlọ́run ọba ń wọkàn. Ń táwa ẹ̀dá ò mọ̀, ó yè wọ Elédùmarè. Ah! Ọmọ méjì. Àbẹ́ẹ̀rẹ̀ àwọn ọmọ tèmi rò pé wọ́n fi gbẹ̀san lára ìlú Ayédọjà. Ah! Ayédọjà ló tún wá padà gbẹ̀san lára àwọn ọmọ wọ̀nyí. Káì! Kí wá lè rè? Kí lè rè? À ń gbẹ̀san, à ń gbẹ̀san yìí gan. Ah! Gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ Elédùmarè, ìwọ ló yé. Bẹ́ẹ̀dá ò bá tí ì débi tó ń lọ, kì í dẹ́sẹ̀ dúró. A ṣe pé nílẹ̀ bí ò bá tún dùn, wọn ó tẹ̀síwájú ni. Ah!